Léwe ní ìlú Benin bójúmọ́ kiri àlọ́ léwe títí ẹ̀tọ́ àsìkò yé àwa ṣe ìdánwò àbẹ̀wò fún ọtí àgbéyàwó ààrẹ fẹ̀nẹ́wé àkàn àgbàsílẹ̀gì onù tí àmúlọ léwájú àsìkò tó tí àkàṣe ìdánwò fímọ kiri àwọn yé àlẹ́kọ́lé ìdánwò apá àpàtẹ yé àpèlé CP hàn ẹ̀ẹ́n fìdánwò yé níyé ó kalẹ̀ wa ẹ̀kọ́ kún sí mọ́ kiri hàn láti ọgbà mọ́ná òbí ọlọ́mọ kan tún ké hàn.
Ìdánwò yìí lè wá sí ìṣàyè agogo yá wa yìí kò sàn òjò ní tààrọ̀ tó ti omi ti kún ayọ́ sí yìí nìyẹn ìjà kó wọn àti pọ̀ sí ọmọ kiri wọn láti àsùn lámúdọ́ lágogo yìí hàn torí bójọ́jọ́ akẹwàá tó jẹ́ ààrẹ kò yá òun ọmọ wọn sí okòkò yọkọ̀ nọ́ńkẹ̀ yìí ní tiẹ̀ aláti ọ mójútó ìwòsàn ọmọ kiri hàn lágogo yìí ká sùn lámúdọ́ ká jẹun rere ká jẹun lágogo ká kọ̀wé òde tí kásẹ̀rẹ̀ àsùn òde bójí àá ṣe ní àkálí apá ni àkásẹ̀rẹ̀ àgbàdo àtòrí Ọlọ́run kó fún wọn lé àǹfààní àkáyọ̀ fún wà láyè títí fún jọjọ ẹ̀ tí ká kẹ́kọ̀ọ́ ohun èé àmọ́ yèé nìyàn bójọ́jọ́ wá tó jálẹ̀ kó ńwé jí ìwé jẹ́rìí ńwé jí ìwé mọ́ wọn tí òyìnbó kò lè carte d'identité ọ àbí carte scolaire àláti ọba níyẹ̀ lápàtẹ̀ tí a ká wo bí kì í wọn sí tẹ́ kánná ńyè bọ̀ tí a ká yọ kẹ́lò nánu wọn yèé ní tí kò ní ọba tó nánu káyára jí títí agogo 6 ọjọ́ yẹn ní ká ti jí kákẹ́ ní agogo 7 ó ká ti dúró sí lédìí ọ̀nà nu tí agogo 8 ọgẹ́ bá wọlé lọ kásẹ̀ wọlé sí ìwé àkámú fún wọn ká gbà ó já mẹ́rin mọ́ kàn fún wọn ká mọ fòjì tẹ́ jàjàjà ká pèsè ọkàn wọn kó balẹ̀ tí ká kọ́ wọn èyí wà lé wọn òde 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 títí tí ká kọ́ tán bá ṣe tán kásẹ̀ rẹ̀ gbé hwí tí ká lọ lé lálẹ́ tí kásẹ̀ rẹ̀ wá la ọ òjò nẹ́kọ̀ àrọ́ṣà yí ibọ̀ lọ́mọ àláti ọpẹ́ nìkún wọn torí bójójò kẹ́tó máa kéré kò mọ bẹ́ẹ̀ kó ṣe gbà bí kò jí wọ yóò ṣe wò bòjò fún tí ó gbẹ́ lọ títí lè dì ọ́ tí ó rẹ dóró tí bó ṣe tán ló gbẹ́ wá lọ.
Pàtàkì lásìkò yà wọ́n síjà yẹ jí àsìkò àrùn yìí àpèlé coronavirus ẹ̀ ó yẹ náà mọ́ kí ni ká máa ẹ̀kọ́ kan lé tẹ́.
Àrùn yìí ní àwọn àṣà yìí tó ṣògbó ni òyàn pó ó ṣògbó ni òyàn pó líhun yọ̀hún yóò nà rí lógbólógbò wọn àwàṣojú èyí sì máa di ti mọ́ kéré Ọlọ́run kókó mọ́ jẹ́ tí kò bá ní. Èyí àbẹ̀ tí mọ́ kéré hàn òbí hàn ẹ̀kọ́ láti àwọn yìí fún un yé mú bọrun sí yọ àpò láti ọmú bọrun lásìkò pó bójá lọ lídánwò kò jí á ìkírí ntìrí ẹ ó ti jì tí ká fọ́nra ni tí ká kínra ni tí ká àní ká mú chamọ́pá tí ká mú pàdé báyìí bóyá ọmú chamọ́pá tó ti mú pàdé ó tán ìjọ yẹ síbẹ̀ bóyí ìdánwò tèmi kò tó rẹ nígbò dandan ká kínra ni ká tẹ̀ mú chamọ́pá pàdé bí yọ ní òwárí o àti bọ́ sí ra yín tí kúnnukún kó kẹ́ wọ́n lé bójú wọ́n lé líbo òjòjò kó wọ́ wọ́n dúdú ẹ kójó kó bẹ̀rẹ̀ àbáni méjì tí yẹn kókó jìnnà lára yín rè bá àwígbà jókòó bẹ́ẹ̀ tí ó sẹ̀ mú ẹ bomú sí kò sí tọrẹ ní bíkì yẹ kò sì sí tọrẹ ní rẹ́gìlì yẹ ò láti ọtí bá níyẹn ní àti ilé torí yọ̀ ǹdẹ́ mọ́ fọ́n tẹ̀ tó rẹ kẹ́ mọ́ fọ́n rú ẹ̀rẹ́ kó àrùn wọn èyí nìyẹn àyẹ̀kó tsagbára tí ń wèé jí ń tsọ́ mọ́ akálò lọ́jọ́ yìí nìyẹn àyẹ̀kó ra kúnnukún kó ra fọ́ mẹ́ẹ̀ tí kò máa kẹ́ di ntọ́rẹ ti kiri yẹn tẹ̀ tí ń farun yìí wá lé ni tí wọ́n yà ń bomú àkásẹ̀ à ń bomú ìjẹ́ ó yẹ náà kúnnukún kó tèsí jẹ́ bàní fọ́ mẹ́ẹ̀ torí kó mọ rẹ́ alọ tí kò kẹ́jì bo ó àràjẹ gbọ́ àmọ́ ò ìkiri tà fún àmú ìkiri àmú tí bí ìkiri ń bọ̀ lọ́rùn wọn fún kúnnukún kó sì jẹ́ fọ́ mẹ́ẹ̀ ọjọ́ òde ni bá a tsagbára tí a ti yé nìyẹn ẹ̀kọ́ sàn.
Báni mọ́ kéré hàn òbí ọlọ́mọ pàtàkì aláti ọ̀múra tí káwọn ìfi ọmọ wọn ká ṣe àtìlẹ́yìn fún wọn ká fún wọn lé ẹ̀kọ́ tí ká mú ṣe ìdánwò nínú apẹ̀ tí ká ṣe é parí nínú àlàáfíà.